Ọmọ yahoo 37 kó sákóló EFCC làbújá. Kò dín ní géńdé 37 àwọn ọmọ yahoo tọ́wọ́ àjọ tó ń gbógun ti ìwà ìjìbìtì àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù EFCC bá nílùú Àbújá tí í ṣe olú ìlú ilé wa lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 6 oṣù kẹta ọdún 2024 yìí. Wọ́n ní jìbìtì orí ẹ̀rọ ayélujára tí wọ́n ń pè ní yahoo yahoo làwọn ọ̀dọ́ náà ń ṣe. Àjọ náà nílùú Àbújá ṣàlàyé pé ọ̀pọ̀ lára àwọn afurasí ọ̀daràn tí wọ́n mú náà ní ọwọ́ tẹ̀ lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 6 oṣù kẹta ọdún yìí. Ó ní ìwà gbájúẹ̀ ni wọ́n ń hù lórí íńtánẹ́ẹ̀tì àti pé àwọn agbègbè bíi Jahi, Dawaki àti Gwarinpa nílùú Àbújá làwọn apamọ́lẹ́kúnjayé ẹ̀dá yìí máa ń sá pamọ́ sí. Lásìkò tọ́wọ́ bá wọn, ọkọ̀ ayọ́kẹ́lẹ́ bọ̀gìnì 6, ọ̀pọ̀lọpọ̀ fóònù ìgbàlódé tó ń lọ sí bíi 46, àwọn kọ̀ǹpútà àgbélétan 20, pásípọ̀tì ìrìnnà òfurufú 6 àtàwọn ìwé míì tó lòdì sófin ni wọ́n bá níkàáwọ́ wọn. Ẹ̀ka àjọ EFCC ti Àbújá tó ṣiṣẹ́ náà ti taari wọn sọ́dọ̀ àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ fún ìwádìí tó lọ́ọ̀rìn kí wọ́n lè fojú wọn ba ilé-ẹjọ́ láìpẹ́ rárá. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.